Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, aka Sẹ̀lẹ̀ Gospel, ìkórè ìjọ wa ti dé. Gbogbo èèyàn, ẹ wá kájọ ṣe o. Olú ìjọ mímọ́, akórè ayọ̀ wá fún gbogbo wa o.
Àmín lórúkọ Jésù. Ìkórè ìjọ Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, tí gbogbo àgbáyé mọ̀ sí Sẹ̀lẹ̀ Gospel. Ó tún ti dé o. Kántátà ló kọ́ máa wáyé. Ní kórè wa kú ọ̀sẹ̀ kan. Kántátà yìí làwọn gbajúgbajà olórin ẹ̀mí tá a pé ó ti kọrin lùlù fún wa jọ. Tó bá wa dọjọ́ ìkórè gangan, tó máa wáyé lọ́jọ́ Sunday, 30 oṣù kọkànlá, November 30 ọdún yìí. A máa ṣí church auditorium tuntun fáwọn ọmọdé. Evangelist Dr. Yinka Ayéfẹ́lẹ́ mọ ẹ̀ ní ó bá wa gé òkun bá wa sí. Àtúnfòrin àti lùdáwà lára yá. Aago 10 àárọ̀ láti bẹ̀rẹ̀. Níkórè wa lọ́dún yìí, Ọlátúndé Ọlọ́mọlá Àràtú ń bọ̀ yóò kọrin. Nínú ilé Ọlọ́run wa tó wà nọ́mbà 49, Adéọ̀sùn Zone 2, lẹ́yìn Lifeforte Hostel, Apẹ́tẹ, Ìbàdàn. Olùgbàlejò ní wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Ẹ pè 08086595082. Jésù ń retí rẹ̀, wákàjọ kórè ayọ̀ níbẹ̀.